Aláyélúwà, ariwa ẹnu yín dùn, ṣùgbọ́n a fẹ́ láti mọ orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ipò tí ẹ dì mú ní orílẹ̀-èdè tá a wà yìí sà.
Ẹ ṣé púpọ̀. Orúkọ tèmi ni Ọba Dr. Dikin Ọba Muftau Adéwùmí Ọlárẹ̀wájú Ìdògún Harris, Ológun Fáyọ̀ Ògúnfáyọ̀ land, Ìwérékù Ìkútù Ìbẹ̀jú Lẹ́kì.
Tí a bá gbọ́ yín yé dáadáa sà, a jẹ́ wípé ìlú Ògúnfáyọ̀ tẹ̀ ń sọ yìí ní Ìbẹ̀jú Lẹ́kì náà ló ṣì wà sà.
Bẹ́ẹ̀ni.
Dáadáa sà. Kábíyèsí, a rí yín níbi ayẹyẹ oríkádún bàbá wa Oníbẹ̀jù ti Ìbẹ̀jú Kingdom táwa yìí. Kí ni àjọṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti ọba Oníbẹ̀jù?
Ọba Oníbẹ̀jù, tẹ̀gbọ́n-tàbúrò ni wá. Oyèmádé Ògìrìgàn Òrìṣà. Ẹ̀yin tó wọ́n sọ̀rọ̀ ní Oyèmádé Ògìrìgàn Òrìṣà. Òun ló bí Gbádéwùsà, òun náà ló bí Ògúnfáyọ̀. Relationship tí wá kúrò ní pé ọ̀rẹ́ àbọ̀ rẹ̀, ọmọ bàbá kan náà ni, ọmọ ìyá kan náà ni wá. Gbogbo ẹ̀ ṣe jẹ́.
Kábíyèsí, ẹ ṣé gan sà. Ìbéèrè tó tún kàn tá a fẹ́ bi yín, tá a máa fẹ́ kẹ́ ẹ bá wa mẹ́nubà. A rí i pé àṣà Yorùbá ó ń ṣe bí ẹni fẹ́ tẹnubodò, ó ń ṣe bí ẹni fẹ́ tẹnubepo. Léléyìí tó túmọ̀ sí pé àṣà ti fẹ́ máa kóra ńlẹ̀. Ǹjẹ́ ìlú Ògúnfáyọ̀, ǹjẹ́ ìlú oníṣẹ̀ṣe níbí? Tó bá wá rí bẹ́ẹ̀, kí ni àwọn òòṣà tàbí ọdún ìṣẹ̀ṣe tí wọ́n ń ṣe níbẹ̀?
Ìṣẹ̀ṣe làgbà. Kò sí ìlú tó bá wà tí ìṣẹ̀ṣe ò sí. Ìṣẹ̀ṣe ò dẹ̀ ní parẹ́ lórílẹ̀ Yorùbá. Òyìnbó ń ṣe tiwọn, àwọn náà ní culture tiwọn. Mùsùlùmí náà ní culture tiẹ̀, onígbàgbọ́ náà ní culture tiẹ̀. Ìwọ tó bá jọba nílẹ̀ Yorùbá, ó jọba lórí ìṣẹ̀ṣe. Tó bá jọba nílẹ̀ Yorùbá, ó jọba lórí ìṣẹ̀ṣe. Gbogbo òòṣà tá à ń bọ̀, bàbá wa kábíyèsí Oníbẹ̀jù ó ti ṣàlàyé púpọ̀ díẹ̀ fún mi, kò sí yàtọ̀. Ìlú tèmi ní Ìwérèkù, ìlú márààrún tó wà lọ́ndà tèmi, ìlú ìṣẹ̀ṣe ni. Ìṣẹ̀ṣe à ń ṣe, a ní Ṣàngó, a lógùn, a ní ìmọ̀lẹ̀ táwa náà ń lò ní Ìwérékùn, a ní Jìgbò, a ní Ìgúnnu, a ní Ìgúnnu náà. So gbogbo òrìṣà tó ń bọ Ògún, a nígbà tá à ń bọ ní lóòrèkóòrè, àwọn fàájà bọ, kò sí gbogbo ìṣẹ̀ṣe tí kò sí ní orísun tiwa náà. Ló jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan kábíyèsí. Ní sáà tá a wà yìí, àwọn ìròyìn kan ń jáde pé wọ́n jí ọba gbé lọ́hùn, wọ́n jí ọba gbé níhìn-ín. Kí ni ohun tí ẹ lè rí sọ nípa àwọn ọba tí wọ́n jí gbé àti irú ìwà wo lẹ lè ka irú ìwà ajínigbé tàbí jíjí ọba gbé ìkan?
Jíjí ọba pé ó póríṣi púpọ̀. Ọba tó bá wà nílànà land grabber, wọ́n á jí gbé. Ọba tó bá pa nǹkan pọ̀ pẹ̀lú àwọn àjòjì tí kò ṣe ẹ̀tọ́ ẹ̀, wọ́n máa jí gbé. Àmọ́ ọba tó wà nílùú tó ṣe ẹ̀tọ́ tí kò sí ìlànà nǹkan tí mo sọ yìí, wọn ò lè jí ọba náà gbé. Tọba tó bá jókòó ẹ̀ jẹ́jẹ́ tí kò kọjá ìyá rẹ̀ níletò tíjọba fílẹ̀ sí, tí kò dẹ̀ sí wàhálà níletò ẹ̀, tí kò gbalẹ̀ onílẹ̀, tí ẹ bá dọ̀rọ̀ nísìn, ọba yẹn nínú wàhálà. Àwọn tó lè jí gbé yìí náà kò wá bó ṣe ń ṣẹlẹ̀ níletò wọn. Àmọ́ lágbára Elédùmarè tá à ń ké pè, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀. Kò dẹ̀ ní ṣẹlẹ̀ níletò tí wàá ń gbé ayé o, níbẹ̀jú Lẹ́kì.
Ní ṣẹlẹ̀.
Kábíyèsí, ní pàtó, ọ̀nà wo làwọn ọba ń gbà ṣe fàájì?
Ọba máa ń ṣe fàájì. King Solomon ó ń ṣe fàájì. David tó jẹ́ Dáúdà tá à ń pè, ó lásìkò tó ń ṣe fàájì. So àkókò tí fàájì dá fọ́ba, tí ọba bá ti wà lórí àléfà ẹ̀, tó ti ṣe ìpàdé pẹ̀lú àwọn olóyè ẹ̀, tó dẹ̀ wù ú láti wà nílé ẹ̀, á jókòó, á ṣe fàájì pẹ̀lú àwọn ẹbí. So ó lákòókò tá à ń ṣiṣẹ́. Nígbà tá à ń bọ̀ sí, olórí sọ pé wọ́n níbi tẹ́ ẹ̀ ń lọ yìí o, wọ́n ní kẹ́ wọ ṣòkòtò àti shirt. Mo ní ṣé tòótọ́ ni? Mo dẹ̀ bọ́ sílé, mo wọ ṣòkòtò àti shirt. So a dẹ̀ wò pé tó bá dalẹ́, a máa paná, a máa mú jó àtàláyélúwà. So a dẹ̀ máa kọrin, "Happy birthday to you, happy birthday to you." A dẹ̀ máa kọrin fọ́mọ lọ́jọ́ bí. So à ń ṣe fàájì, àmọ́ àgbọ̀n yẹ kí fàájì wa pọ̀ púpọ̀, títorí ohun tọ́lọ́run bá gbélé wa lọ́wọ́ orí àpèrè tá a wà yìí, kò ń ṣagbára wa, Ọlọ́run ló fi wá síbẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan táráàlú fẹ́, ká dẹ̀ tún dùn aráàlú náà nú. Gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n fẹ́ ṣe nǹkan, àwọn youth, màá múra báyìí, màá lọ síbẹ̀, màá bá wọn jó, àgbá bọ́ọ̀lù. Ohun táwọn aráàlú fẹ́ nìyẹn. So àwọn ọba tó wà ń sìn, ọba tọ́lọ́run bá fi sórí àpèrè sìn, àwọn ọba tí ó ní ìmọ̀ ni. Ìmọ̀ dẹ̀rẹ́, ó lè lówó lójijì, ó lè nímọ̀ lójijì. Ọlọ́run ọba ló ń fẹ̀dá nímọ̀. So gbogbo ohun tí àwọn ọba sì ń ṣe, ohun tó dáa ni. Tẹ bá wo nílé tó tiwa níbẹ̀jú Lẹ́kí, ní abẹ́ ọba oníbẹ̀jú àgbè tí a wà báyìí, we are all 14, 14 ni wá. Gbogbo 14 yẹn ló dùn ún rí. A lè jáde kẹ́ sọ pé ẹ̀rọ ba. So Ọlọ́run bá rẹ̀ nípa fàájì mọ́ba lára. So wọ́n ní ká sìn yín, ká dẹ̀ tún ṣe fàájì díẹ̀. Mo yìí jẹ́ yìí.
Kábíyèsí.
Mo ń jẹ́.
Ẹ ṣé gan sir, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. A ó gbọ́ wípé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ ti fìgbà kan fi òkè òkun ṣe ibùgbé.
Bẹ́ẹ̀ni.
Tó bá rí bẹ́ẹ̀, that will make me to speak a little English.
Go ahead.
That I would like you to tell us your experience outside the country concerning the throne you have now.
Well, we thank God for my journey since 1987. 87, 1987, I traveled to America and USA. The city that I'm living there is in Providence, Rhode Island. Number 6 Upton Road in Providence. Mo lò one year, mo padà wá sí Nàìjíríà. So 88, by the grace of God Almighty. So mo palẹ̀ mọ́ ẹrù mi. Mo tún ní ó yá, ká tún fi ìlú lẹ̀. Because àwa ti rí vision láti 82, 1982, 1980, tó ń ṣẹ́ £1 ní 92 kọ́bọ̀, tó ń ṣẹ́ $1 ní 67 kọ́bọ̀. My first passbook ní Federal Savings Bank ní TBS, mo ra TC $1,000. Èló lára àwa ti rí gbà yẹn, àwọn ẹ̀gbọ́n wa sọ máa gbà pé ìlú yìí máa fọ́, ó máa bàjẹ́. But by his grace, àmọ̀pọ̀ náà máa kà á mọ́nú ẹni tó máa jẹ́ lórí ire ọmọ. And I went back nígbà tí nǹkan bẹ̀rẹ̀ sí ní lọ bẹ́ẹ̀ yẹn ní 1988. Mo padà sí Holland. Mo wà Holland for ó kéré jù 28 years. So, and I'm a Dutch. I'm also Nigerian. So I speak Dutch. Hoe gaat het met jullie? Is het goed?
Kábíyèsí, ẹ ṣé gan, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Nǹkan tá a fẹ́ gbọ́ tá a fi yà sí apá abẹ̀yẹn náà nìyẹn. Ìbéèrè tó kàn báyìí ni wípé Kí ni àfojúsùn yín fún ìlú yín àti fún ìlú ilẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì lápapọ̀?
Ní orílẹ̀ orí àpèrè tí mo wà nílùú Ògùnfáyọ̀, nílùú Èkútù, iṣẹ́ pọ̀ tí a fẹ́ ṣe lórí àpèrè yẹn. Àmọ́ Yorùbá máa ń sọ̀rọ̀ pé ọwọ́ kò gbẹ́rù lérí, àgbájọ ọwọ́ ló máa gbẹ́rù dé orí. À ń gbìyànjú takuntakun àti kábíyèsí aláyélúwà Oníbẹ̀jù, àjọṣe wa ń dán mọ́rán, àti kábíyèsí Lákọ̀wé Ọjọ́mú, àwọn náà pè ní ọmọyànmọyàn láàrin wa. So bọ́dẹ̀ ṣe wà yẹn, ẹ̀gbọ́n náà jẹ́ sí wa, àjọ à ń lo òyìnbó náà ni. Àwọn náà ṣiṣẹ́ púpọ̀ ń lo òyìnbó, àwọn múnú ìrìnsọ láti Japan, àgbọ̀nparọ́ ni aláyélúwà. So èmi máa ń pààyàn lẹ́rìn díẹ̀ díẹ̀ o. Ẹ̀gbọ́n mi náà jẹ́, àwọn náà tó jẹ́ ẹ̀gbọ́n tó dá sí wa. Inú wa máa ń dùn tá a bá rí wọn láàrin. A lè dá ṣiṣẹ́ àpèrè tán. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, olórí tọ́lọ́run bá fún wa ní kábíyèsí Oníbẹ̀jù. Iṣẹ́ ìlú, iṣẹ́ tó lágbára púpọ̀ ni tí ìjọba dẹ̀ gbé lé wa lọ́wọ́. Nǹkan mèremère pọ̀ tá a fẹ́ ṣe sílùú wa. A fẹ́ ṣe iléèwé, a fẹ́ ṣe hospital, a fẹ́ ṣọ̀nà. Gbogbo nǹkan tá a fẹ́ ṣe yẹn pátá, nǹkan mèremère ni. So ibi tí a ṣe dé nísìnyí, ibẹ̀ ni a filẹ̀ sí, àmọ́ náà ọba a bá gbé bó ṣe jẹ́ nìyẹn.
Kábíyèsí, bó tilẹ̀ jẹ́ pé lágbára Ọlọ́run, a ó gbìyànjú láti wá bẹ́yìn gbọ̀ngàn láàfin fúnra yín, a máa wá láti wá bá yín láàfin tẹ́ bá fún wa ní date.
Tí ó bá Àmì fẹ́ kẹ́ wá.
A lè wà extensive.
A máa gba
Ẹ máa ṣe.
The last question for today, sir. Kí ni nǹkan tí ẹ expect the first?
Olórí.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.